Gbajúgbajà ọ̀jọ̀gbọ́n àti òǹkọ̀wé ilẹ̀ Yorùbá ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ó mà ti fọgbọ́n yẹ̀yẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí bí bàbá náà bó ṣe yẹ̀yẹ́ àwọn ọba ní àwọn kábíyèsí agbègbè Òkè Ògùn nílùú Ìsẹ́yìn lọ́sẹ̀ bíi 2 kan sẹ́yìn. Ẹ rántí pé lẹ́yìn tí Ọbásanjọ́ tó pariwo mọ́ àwọn ọba kan lágbègbè Òkè Ògùn lásìkò tó lọ bá gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ sí ojú ọ̀nà Ìsẹ́yìn sí ìlú Ọ̀yọ́, ìní ariwo ńlá ti sọ. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ tó dáṣà ẹ dìde ẹ jókòó fún àwọn ọba náà, ó sì jẹ́ kó di mímọ̀ pé òun kò kábàámọ̀ tàbí kó ọ̀rọ̀ tóun sọ jẹ, àti pé òun mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ àwọn ọba náà ni. Ní báyìí o, Wọlé Ṣóyínká tó jẹ́ orogún pẹ̀lú Ọbásanjọ́ tí wọn kò gbà tara wọn, ó mà ti fi bẹ́ẹ̀ ó ti dọ́gbọ́n ti fi yẹ̀yẹ́ Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ yìí. Nínú fọ́nrán fídíò kan tó lu sórí ẹ̀rọ ayélujára níṣẹ́ ni Wọlé Ṣóyínká ó lọ síbi òde kan táwọn ọba wà lọ́dẹ̀ sí pé bẹ́ẹ̀ ṣe pé Wọlé Ṣóyínká láti wá sọ̀rọ̀ inú sọ̀rọ̀ kan báyìí. Ó lẹ́yìn kábíyèsí, àwùjọ Yorùbá la wà, àwùjọ ibi tó ti ń bẹ̀wọ̀ fún àṣà làwa wà yìí o. Ẹ má rò pé mo wá síwájú yín láti máa gbó mọ́ yín bí ajá o, kí n máa pàṣẹ pé ẹ dìde ẹ jókòó. Èmi kò wá láti ṣe léyìí o, nítorí pé ọmọlúàbí, ọmọ tó kán kọ́lẹ́kọ̀ọ́, ọmọ Yorùbá àtàtà ni mí. Níṣẹ́ làwọn èèyàn tó wà ń bí àtàwọn kábíyèsí tó wà ń bẹ̀ gbẹ́rìn tọ́pọ̀ èèyàn sì ń sọ wípé Ọbásanjọ́ ni Wọlé Ṣóyínká ni ló ń fọgbọ́n yẹ̀yẹ́. Kódà àwọn kan ní bí Wọlé Ṣóyínká ṣe ń sọ pé ọmọlúàbí àti ọmọ Yorùbá àtàtà lòun, ó ń túmọ̀ sí pé ní tó ń sọ fọ́básanjọ́ ni pé kì í ṣe ọmọlúàbí àti ọmọ Yorùbá àtàtà fún bó ṣe yí àwọn orí adé ìyẹn àwọn kábíyèsí fín.